Kí gbogbo ọmọ Yorùbá lásìkò yìí. Láyọ̀ láyọ̀ là ń bálé olóyin. Ibikíbi tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wá wà ní gbogbo ayé, láyọ̀ láyọ̀ la máa máa bá yín lẹ̀. Láyọ̀ nílé yín, láyọ̀ lọ́nà yín, láyọ̀ níbi iṣẹ́ yín, láyọ̀ ní láìfọ àwọn ọmọ yín. Mo kí gbogbo yín o. Ìdí tí mo fi fẹ́ bá yín sọ̀rọ̀ kékeré ní ọ̀sán yìí ni ìròyìn kan tó jáde nínú Punch ní àárọ̀ yìí pé èmi ti resign as leader of the Yorùbá struggle for self-determination. Mo fẹ́ sọ fún yín pé irọ́ pátápátá nìyẹn ní mo fi kẹ́ni náà ti rí yẹn o. Nǹkan tẹ́ni náà ìgbà máa wá mi ò mọ̀ o. Punch náà, àwọn kan lára àwọn yín wọ́n ti print ẹ̀ out lọ́mọ wá bá mi. Mo dẹ̀ fẹ́ sọ wípé mo tún repeat wípé irọ́ pátápátá ni. Èmi ni mo dá organisation Ìlànà Ọmọ Oòduà sílẹ̀. Ṣùgbọ́n lọ́pẹ́ tí mo dẹ̀ ti ń ṣe iṣẹ́ yẹn, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó súnmọ́ mi sọ fún mi wípé, "Ìwọ bàbá, iṣẹ́ yìí pọ̀ jù fún yín, iṣẹ́ yìí pọ̀ jù fún yín, ó tó kẹ́gbẹ́ jùlẹ̀, kẹ́ jẹ́ kí kẹ́ concentrate mọ́ ẹ̀ sí ọ̀nà àwọn iṣẹ́ tó tóbi tó tóbi tó tóbi tá à ń ṣe káàkiri ayé àti diplomacy àti gbogbo ẹ̀, tó jẹ́ pé ẹ̀ kì í sùn. Gbogbo wa la mọ̀ pé ẹ̀ kì í sùn." Ìdí ẹ̀yẹn tó jẹ́ pé from time to time adédèrè yín torí pé ẹ̀ kì í fún wa nílé sí i. Ẹ má tún wá máa àdì ti ìlànà máa dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ tẹ́ ẹ ti ṣe fún ìlànà ẹ̀dá sílẹ̀. Ẹ ti bring it up to the time tó dé tó dé. Ṣùgbọ́n bọ̀dé mi ronú sí wípé wẹ́ẹ́ ẹ jẹ́ ká wò wọ́n lẹ́nu bí oṣù kan àbọ̀ síbi tá a wà yìí, gbogbo wa wà bí nípàdé. Kì í ṣe pàdé àwa tí tó wà Nàìjíríà nìkan, àwọn èèyàn wá from all over the world wípé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Bàbá ti sọ pé kán jẹ́ kóun fi kíní sílẹ̀, kóun fi ìlànà yìí sílẹ̀, iṣẹ́ inú ìlànà kóun fi sílẹ̀. Mi ò lè fi ìlànà sílẹ̀. Ìlànà is my organization. I am the father of it all, and I am the patron, and I am the mentor. So mi ò lè fi lẹ̀, ṣùgbọ́n pé kí àwọn èèyàn, àwọn ọmọdé ń jà nínú ìlànà, àwọn parí ẹ̀ káàkiri, fẹ́ ṣèpàdé, bàbá àwọn owó kankan wọ̀nyẹn, pé kí n fi sílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ pé a ní àwọn èèyàn dáadáa nínú ìlànà, èèyàn gidi nínú ìlànà tó lè tọ́jú ìlànà díẹ̀ nìyẹn tí mo wá dúpẹ́ lọ́wọ́ wọn pé ó dẹ̀ nǹkan tí mo ti ń béèrè, ẹ fún mi láàyè báyìí pé kí n ṣe nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe náà ni wípé mo fẹ́ fi ìlànà sílẹ̀. Fortunately, mo dúpẹ́ pé mo ní èèyàn kan tó tẹ̀lé mi, tó súnmọ́ mi, tó ti jẹ́ deputy Alànà. Mo ní ok, Professor Wálé Adéníran a máa máa tọ́jú ìlànà, ṣùgbọ́n èmi náà sì ní bàbá ìlànà, èmi ní patron wọn, èmi ní mentor wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n mi ò sọ pé mo kúrò ní Yorùbá self. In fact, torí kí n bá lè ṣiṣẹ́ Yorùbá self determination dáadáa, mo ṣe ní kí n kàn kí ọ̀kan fún mi ní àyè láti gbé ti ìlànà sílẹ̀. Mo dẹ̀ ti gbé sílẹ̀ báyìí o. Mo ti gbé sílẹ̀ tó ọ̀sẹ̀ kan. Mo kọ lẹ́tà sí Professor Adéníran. Ara àwọn lẹ́tà tí mo, ara nǹkan tí mo sọ níbẹ̀, mo sọ Professor Adéníran dáadáa bẹ́ẹ̀, because nǹkan tí mo pè mí bá mọ̀, èmi ò kì í sọ pé mi ò mọ̀. For instance, ní paragraph kan bẹ́ẹ̀, mo ní, "Finally, I must congratulate you for your very high quality of leadership in this struggle for our embattled nation. I must congratulate and thank you particularly for your bearing with strength and fortitude the frequent vilifications and the accusations against you, which I know to be untrue. We who have stepped out bravely to liberate our Yoruba nation and to save it from being destroyed by the destructive forces of Nigeria are going through a lot of fire from our own people. By the grace of God, we shall win the war.
Tí mo kọ síbẹ̀ nìyẹn yẹn. Of course, everybody knows that I shall always be available to you personally as friend and associate in the higher levels, because he must also count, take part in the higher level, some of the higher levels, not all of it. And to Ilana, I'll be available to Ilana as patron and mentor, the same way in which I am patron and mentor to other self-determination organizations. That's it. But mo kọ́ ni wọ́n mi ò bá yàn sọ pé mi ò ṣe struggle Yorùbá self-determination. But mo mọ bí tí twist yẹn ti wá. Mo mọ ẹni tó kọ́, but bàbá gbogbo yín ni mímí ò gbúdọ̀ máa àṣà mo rò pé Bismarck ní Germany is the Germany of all, good, bad and ugly. So èmi náà ní bàbá gbogbo Yorùbá, good, bad and ugly. But nǹkan tí mo kàn fẹ́ sọ ń bẹ̀rẹ̀, yóò la máa ṣe ṣé ìjà ara wa la fẹ́ máa jà láàrin ara wa ni, àbí a fẹ́ máa bá àwọn tó ń fẹ́ tán ní àwọn ń bọ̀ wá destroy Yorùbá nation? The Fulani are saying it repeatedly, emphatically and loudly every day that Ọlọ́run ti fún wọn ní gbogbo ilẹ̀ Yorùbá, káwọn lọ gbà á, káwọn lé wa kúrò ńbẹ̀, káwọn sọ bẹ̀ di tiwọn, káwọn wó gbogbo palaces wa kúrò, kán kó destroy àwọn mọ́ṣáláṣí àwọn ẹgbẹ́ àwọn Muslims wa kì í ṣe Muslim gidi, nǹkan kan, gbogbo nǹkan wọ̀nyẹn là ń gbọ́ gbogbo wa la nǹkan tó ń lé wa tí ò jẹ́ ká lè sùn nìwọ̀nyẹn. Ẹ fi yẹn sílẹ̀, ẹ wá máa bára yín jà ìjà kìíní. Mo bẹ̀ yín o, ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká lè, Ọlọ́run ti fún wa ní country wa. Ẹ má jẹ́ ká fi ìwà ara wa máa ti ìjọ́ tá a máa rí gbà sẹ́yìn sẹ́yìn. Ẹ má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Israel kó ṣẹlẹ̀ sí wa. Àwọn historians kan ti sọ báyìí wípé lẹ́yìn ìgbà tí Israel, ọmọ Israel under Moses tán dé the eastern side of the Red Sea, tán bá count ẹ̀ dáadáa, ìjọ 16 péré ló kù kan délẹ̀ ìlérí tán lọ. Bọ́tú bí tán ti ń bára wọn jà, tán ń tira wọn, tán ń purọ́ mọ́ra wọn, tán ń ṣe kíní kan, tán ń ṣe 40 years náà fi rìn. Mo máa ń sọ kíní yìí, àwọn kan máa ń hùwà bíi pé wọn gbọ́ náà ní bàbá ti sọ pé ọ̀la la máa ní country wa. Mo níbẹ̀ ni ó tọ́ ni ó wù mí ká ní country wa lé ní lọ́la. Ọlọ́run ti fún wa. Ẹ jẹ́ ká wa fúnra wa ká ní ìwà tó Ọlọ́run á fi gbélé wa lọ́wọ́. Mo sọ kínní títí jọ́ kan ní prayer meeting kan pẹ̀lú ẹ mo sọ títí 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 tí omi dẹ̀bẹ̀ sí jáde lójú mi. Ẹ má máa gbàgbé pé mò ń sọ o. Mo kí gbogbo yín, a kú ìmúra ọdún o. Láyọ̀ láyọ̀ lọ́dún máa bá wa o. Kò sí nǹkan tí à ń wá tó Ọlọ́run ò lè fún wa. Ọlọ́run ti fún wa ní Yorùbá country wa. Ẹ jẹ́ ká fúnra wa wá ní ìwà tá a máa fi gbà. Ọlọ́run bá fún yàn ní kinní kan, wàá farabalẹ̀ fún Ọlọ́run ni. Ẹ bá wá ṣe gìrìgìrì, tẹ̀ ń dúra yín, tẹ̀ ń bára yín jà, tẹ̀ ń dúra yín lẹ́sẹ̀, ìyẹn á wà ń bẹ̀. Ọlọ́run ò sọ pé òun ò fún yín mọ́. Ọlọ́run ò sọ pé òun ò fún yín mọ́ o. Ẹ̀yin lẹ máa wá máa. Ọlọ́run ní iniquity shall not approach my throne. Burúkú kankan, ẹnìkan kan ò lè gbé burúkú wá sí iwájú ààfin tòun. Kò possible. Iniquity shall not approach my throne. Ó dẹ̀ ní ibì kan, ó ní it pleases me when brethren work together in unison because it's like a sweet scented balm rising to me in heaven. Ìyẹn máa múnú mi dùn kí n máa gbọ́ àwọn tí mo dápọ̀ tí wọ́n jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá kankan, gbogbo wọn káàkiri bí ìkan tí wọ́n bára wọn jà, tí wọ́n inú ó máa múnú èmi Ọlọ́run tó dá yín dùn. Ó ní, and he concluded that little That little psalm. That's where God commands his blessings. Nítorí Ọlọ́run máa ń ju blessing yẹn lù nìyẹn pé ẹ ṣe, ẹ ṣe dáadáa, inú mi dùn sí yín. That's where I command my blessings. Ẹ jẹ́ ká máa rántí yẹn o. Gbogbo bá ṣe ń búra wa, tá à ń purọ́ mọ́ra wa, tá à ń kọ lẹ́tà ńláńlá. Ha! Nígbà tó bá ka nǹkan tẹlòmíràn kọ, time tó fi kọ lẹ́tà yìí tó fi purọ́ wọ̀nyí, tó o bá lo time yìí tó fi ń bú àwọn Fúlàní, àá máa rí díẹ̀ lọ́rọ̀ wa. Tó fi ń sọ, mi ò tẹ̀ ní kó bú àwọn Fúlàní, tó fi ń sòótọ́ pé kàn bá àwọn Fúlàní ń bọ̀, kàn bá làwọn ń bọ̀ wá ṣe o, because nǹkan tá ní wọ́n ń bọ̀ wá ṣe, ojoojúmọ́ náà ń sọ wọn mú pamọ́. There is enough there for every Yoruba educated person láti máa sọ fún gbogbo ayé pé nǹkan báyìí bọ̀, nǹkan burúkú kan báyìí bọ̀, àwọn Fúlàní ló ń gbé bọ̀, àwa gbọ́dọ̀ ready láti tì wọ́n padà. Fìyẹn sílẹ̀, ẹ wá máa bú Òjó, ẹ máa bú Àjàyí, ẹ máa purọ́ ẹni tí ò mọ bí tí ẹni tí tó ń náwó ara ẹ̀, tó ń náwó ara ẹ̀ sí nǹkan tá à ń ṣe. Ẹ wá máa purọ́ mọ́ pé èèyàn kan ti lọ gbówó ńlá fún, ó ti gbowó ńlá lọ́wọ́ èèyàn kan, ó ti. Ẹ wò mí, Bánjí Akíntóyè, mi ò kì í ṣe rich man o. I've never been a rich man, but I've never lacked whatever is good for me. I don't need the Yoruba self-determination movement to provide me anything. My pensions are good and regular. I repeat, my pensions are good and regular. Secondly, àwọn ìwé tí mò ń kọ, mò ń gba owó lórí ẹ̀. I earn my royalties on my books. Ìyẹn ò kì í regular. That's the nature of it. But ìjọ tó bá máa dé, wọn kà déédéé without your expecting it ni. Finally, I have my children. They're successful. They love their father. I treated them beautifully when they were young. Now they are treating me beautifully when I'm old. And so I lack nothing. I lack nothing. Ìkan lára àwọn ọmọ mi ṣe lọ bí lẹ́nu ọjọ́ láàárọ̀ yìí ni, about 2, 3 hours ago. Kí ló wá ṣe láti yàn London? Ó gbọ́ pé ó máa rẹ bàbá díẹ̀. That's all. By the time tó máa dé, mo ara mi ti dá gan-an lọ. That's it. That's how my children treat me. Gbogbo wọn dem phone me from all over America, from and so on. But, "Daddy, daddy, are you okay? Daddy, are you okay?" Wọ́n á gbé ọmọ wọn kéékèèké, "Come and say hello to daddy, grandpa." And so on. That's the kind of life that I live. Mi ò ní ìdòwò anybody. Kò ní ìkẹ́ anybody wá máa purọ́ mọ́ mi. Tẹ́ ẹ bá fẹ́ nǹkan tí mò ń ṣe, tẹ́ ò like, ẹ sọ fáyè pé ò fẹ́ kí á jẹ́ kí Yorùbá kúrò nínú oko ẹrú ní Nàìjíríà, fine. Dípò kẹ́ wá máa purọ́ mọ́ èmi tí mò ń ṣe. Ẹ́ a máa purọ́ mọ́ mi yẹn ò náà kò ṣe kò ìyẹn ò lè ẹ rò pé ẹ lè embarrass mi pé wá pé tá a ti embarrass ẹ bínú kúrò, mi ò ní kúrò. I am not leaving until we liberate our nation from the shackles of Nigeria. Thank you. Ẹ kú iṣẹ́ o. Àyìn ọmọdé ẹ ní Yorùbá nation now. No going back.
No going back.
No going back.
Bẹ́ẹ̀ ni sọ.
That's it. That is it. Ẹ kú iṣẹ́ o.
Ìgbòho òòṣà.
Okay.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ní àtẹnu bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí wọ́n jẹ́ alànà fún ilẹ̀ Yorùbá.
Ó sì kú kinní kan tó yẹ kí n á dènà.
Ok sir.
Wọn àti ìgbọ́rọ̀ kan lẹ́nu mi.
Ok sir.
Ọmọ kékeré kan wà lára àwọn ọmọ tó ń sá káàkiri wọn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kálukú ń wá bó ṣe máa rí jẹ. Many years ago ló ti lọ dá business ìtara ẹ̀ sílẹ̀. Money exchange, ó kọ́ ó kọ́ ṣe, ó dẹ̀ ní the skill and so on. Ó dẹ̀ ní account tó fi ń ṣe and so on. Èmi ò mọ kankan pa ìyẹn. Nígbà tí wọ́n wá bá mi, táwọn ọmọdé wá bá mi nígbà tí a ṣẹ̀gbẹ́, ó dẹ̀ ní eléyìí, ó dàbí pé wàá lè ṣe assistant mi. Ìyẹn ti pẹ́ o, ó ti tọ́dún 2 báyìí. Ó dẹ̀ ní òun á, yes sir, òun á wá ṣe assistant mi, ó pẹ́ kó tó wá because ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ kò lè fi sílẹ̀ quickly. Ó dẹ̀ wá wá, and he is a very pleasant young man. Ó dẹ̀ ń serve mi dáadáa gan ni as my assistant. Kí ló wá ní kí ẹni tó rò pé òun bá Professor Akintoye jà, kí ni kó wá lọ máa sọ̀rọ̀ nípa ọmọ yẹn nípa nínú pépà? Ó wà nínú pépà, ó wà lára nǹkan tán kọ.
Òǹdèlè, kí ni point pé wá lọ ń bá? Kí ni tiẹ̀ ṣe jẹ́? Kí ni tiẹ̀ ṣe jẹ́ gangan tó jẹ́ pé wàá wá kọjú sí, wàá máa bàjà mọ́ bá? Why do you want to go and bring him into all this? It shows extreme disloyalty to the nation. Because if you are doing, oh, ẹ gbọ́, ẹ̀yin ọmọdé, torí tiyín ni mo ṣe bẹ̀rẹ̀ ìjà yìí, torí tiyín ni mo ṣe ń jà báyìí, torí tiyín ni mo dẹ̀ ṣe máa jà, mi ò ní fi sílẹ̀ títí òfin máa fi dópin. Why? Because I see you suffering in Nigeria in a way young people should never suffer. Mi ò ní sọ jù yẹn. Ó dàbọ̀, ẹ kú iṣẹ́ o. Ah, okay. Yeah. Finally, ẹ wọ́n rán mi létí. Àwọn ọmọ wa ti rally ní jẹ àrùn ní Abẹ́òkúta.
Ogun State.
Wonderful. I am very proud of you. You did a good job. Our usual peaceful, law-abiding rally, and you put it together, peaceful and law-abiding. It was wonderful. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Oòduà dúpẹ́ lọ́wọ́ yín o, Oòduà dẹ̀ san fún yín. Iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn was wonderful, good for the Yorùbá nation. Ó advance, gbogbo ayé ló ń wò yín. Àwa bàbá yín tá káàkiri ayé tá à ń lérí pé àwọn ọmọ wa, they are peaceful, àwọn òfin lè dùkúta lọ anybody, wọn ní yìnbọn lọ anybody, wọn ní kékeré kan. Ẹ ń sọ fún gbogbo ayé pé òótọ́ làwọn bàbá wa ń sọ. Inú mi dẹ̀ dùn ní inú mi ó múnú mi dùn púpọ̀. Secondly, irú ẹ̀ náà tún ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni sir.
Ní Ògbómọ̀ṣọ́.
Wọ́n ṣe ní Ògbómọ̀ṣọ́ ní ìjẹta. So wọ́n ṣe títa Abẹ́òkúta ní last week. So wọ́n ṣe lé ní Ọ̀yọ́ State.
So wọ́n ṣe káàkiri Ọ̀yọ́ State lẹ́nìí, and it is all going peacefully. Nobody is attacking the police, nobody is antagonizing the police or the army, and everything is going. It is your right, Yoruba people, ẹ gbọ́ dáadáa, àtọmọdé àtàgbà. It is our right to stand before the world and say we want to take our country out of Nigeria. It is our right. You can say it anywhere. You can stand on the rooftops and shout it. Àwa Yorùbá ò ṣe Nàìjíríà mọ́. We want to exercise our self-determination and ká lọ dá country tiwa sílẹ̀, ká máa run ẹ̀ bá àwa ṣe máa country run. Tí Nàìjíríà ti sún wa is a mess, is a house of death and decay. Àwa ò ṣe mọ́. We have a right to say that. Kíní kan wà tá à ní right láti ṣe o. À ní right láti attack ọlọ́pàá. À ní right láti attack sójà. À ní right láti ju òkúta lu anybody. Rárá rárá o. Ṣùgbọ́n pé ká fẹnu wa sọ nǹkan tá a fẹ́, ká gbé banner ńlá, ká gbé fọ́tò àwọn leaders wá sí, ká máa pariwo káàkiri pé Yorùbá country tiwa làwa ń fẹ́, a ò ṣe Nàìjíríà mọ́. That is the right of every Yorùbá person. So gbogbo àwọn tó wà ní, ẹ má bẹ̀rù, ẹ má jẹ́ ká ẹnìkankan dẹ́rù bà yín. Àwọn yín bá ń jáde lọ, ẹ má dẹ́rù bà wọ́n. Ẹ̀yin fúnra yín àgbà, ẹ jáde kẹ́ náà kẹ́ join wọn. Yorùbá self-determination is the right of the Yoruba people, and demand for Yoruba self-determination is the right of every Yoruba man, woman or child. Ẹ ṣé o.
Thank you very much, sir.
Ọmọ kan wá kí mi, ó gbé ọmọ ìdání, ọgbìnrin Yorùbá nation, baby tán, ọmọ oṣù bíi 7. Màá ní Yorùbá nation, ní na nation. Yeah, that's it. It is right. Mo dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God for the kind of people that we are, that we Yorùbá people are. But pé ká máa búra wa, ká máa purọ́ mọ́ra wa, ká máa gbókó sí kọ̀rọ̀ lọ́ máa kọ nǹkan kan tí òṣèlú tọ̀ wọ̀nyí. Ẹ jẹ́ ká mú kúrò ní ìwà wa o. Mo dúpẹ́, ó dẹ̀bọ̀.
Ok sir, ẹ jẹ́ máa ti bínú, daddy sir.
Àkú ìmúra
Ẹ jọ̀ọ́ sir, kí lẹ fẹ́ sọ sórí headline tí Punch kọ tí wọ́n ní "Reason why I resign", torí wọ́n kọ on behalf of yín pé ẹ fẹ́ ṣàlàyé ìdí tí ẹ ṣe resign.
Kò sálàyé Àṣàyà ìdílé kan, nǹkan tí mo tó ṣe náà tí mo sọ ni mo kúrò ní Ìlànà Ọmọ Oòduà.
Meaning pé ti resign. Ẹ kẹ́ ẹ fi Yorùbá nation sílẹ̀.
Láyé láyé.
Okay, sir.
Mo ti sọ
Okay, sir.
I am here with the struggle for kids.
Okay, sir.
Mi ò dẹ̀ kú, nǹkan kan ṣe mí. I will be here until we get our country and it will be here very soon.
Okay, sir. Okay, Okay, sir.
Lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká tún wà wá ṣe kó bá tètè dọ́wọ́ wa. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín nìyẹn.
Okay, sir.
Ẹ ṣé o.
Kí ni advice lẹ ní fáwọn youth, sir?
Ẹ́?
Advice fáwọn ọ̀dọ́.
Yóò ẹ̀yin ọ̀dọ́ wa, torí tí yín mo ṣe ń ṣe gbogbo eléyìí o, torí tí yín, torí mi ò tíṣà lèmi, university professor kò ní ìlú kan méjì ju tíṣà. Mi ò dẹ̀ ṣiṣẹ́ méjì rí láyé mi. Láyé mi, àwọn ọmọdé wọ́dá wá níbẹ̀rẹ̀ ọdún eléyìí, àgbà wọn wọlé, àgbà academic gown fún wọn, àwọn yọ̀ káàkiri torí wọ́n gbà wípé wọ́n ti débi táyé wọ́n ti máa dá láyé. Gbèsè tó máa gbé wọn débi táyé wọ́n ti máa dá láyé lélẹ̀. Fún ọdún 4, à ń kọ́ wọn, à ń tì wọ́n, à ń fagbá, à ń fún wọn ní homework, à ń bá wọn ṣe tí wọ́n ṣe tí ò dáa, à ń fàáyà lójú wọn, à ní kán lọ tún ṣe, à á ṣe tí wọ́n bá yá. Ọdún 4 ní à parí. Ọdún 4 tá a fi ń tì wọ́n, tá à ń fà wọ́n, tá à ń tì wọ́n, tá à ń fà wọ́n ní à parí. Àwa fún wọn ní degree wọn. Ìjọ ńlá nìyẹn ní life anybody anywhere in the world, but ní Nàìjíríà, wọ́n ti bàjẹ́ máa wọn wà lọ́wọ́, wọ́n ti bàjẹ́ máa wọn wà lọ́wọ́. Àwọn ọmọ wa jáde, wọ́n máa káàkiri gbòòrò ọdún 3, 4, 5, 6, 7, 8, 9. Yeah, the result is that àwọn ọmọ wa wá ń fọ́n kágbó káàkiri ayé. Ọmọ mi tí mo lọ ṣe wá kí mi gbogbo mo sick wá kí ó ní ní yunifásitì kan tó wà lẹ́bàá ọ̀dọ̀ wọn. Ó ní wọ́n ṣe graduation ní jẹrin, today is Friday, ní jẹrin Tuesday, fún àwọn nurses, àwọn nurses tó graduate. Ó ní almost all the nurses are Yoruba. I don't want anybody ní àwọn. Okay, wàá bí tìyẹn kúrò. All right. Ó ní all the nurses were Yoruba ní university yẹn, ní university kan. There are many universities now in Britain tó jẹ́ pé tí wọ́n bá kó àwọn ọmọ tó ń ṣe masters degree kankan jọ, Yorùbá ló máa jẹ́ the majority. Ní the same thing is in Canada and so on. So our young people are running away to go and find life in other places. Ṣé kìí ṣe pé ìlú Yorùbá nation túká nìyẹn? Ṣé kìí ṣe pé Yorùbá nation wa ti ń túká nìyẹn nígbà tí gbogbo àwọn wa bá sá lọ tí wọ́n dẹ̀ ronú pé wọ́n padà bọ̀? Ṣé kìí ṣe pé Yorùbá nation wa fẹ́ parẹ́ nìyẹn? Ẹ jẹ́ á ronú sí dáadáa. Ìkan tí èmi jókòó tì nìyẹn pé ẹnìkan sọ pé màá gbé sílẹ̀, kò sí nǹkan tí mò ń gbé sílẹ̀ bẹ́ẹ̀. We are going to fight it until we have our country, and then we can invite the masses of our educated young people back home. Mo kí yín o.
Ẹ ṣé gan ni, sir.
Ó dàbọ̀.